الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله، الحمد لله الأول والآخر والظاهر والباطن، خلق فسوى وقدر فهدى، بيده ملكوت كل شيء وهو يجير ولا يجار عليه. أحمده سبحانه وتعالى وأشكره وأتوب إليه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله، بعثه الله بالحق داعيا إلى الله بإذنه وسراجا منيرا، وعلى آله وصحابته صلوات الله وسلامه عليهم أجمعين، وعلى أزواجه أمهات المؤمنين والتابعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, a kí ọba mi Allah, a sì yìn ọba mi Allah, a gbé títóbi fún ọba náà, ọba àánú, ọba àkẹ́ tó ṣọ́ wa títí dásìkò yìí. Kọ́lọ́run ọba mi Allah kó bá a ṣe kẹ́gẹ́ tó pọ̀ fún Ànábì wa Muhammad àtàwọn aráalé àtàwọn sàhábà rẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá láti ilé, akíra wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, ìkẹ́ rẹ̀ kó máa bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa gbé. A kí gbogbo ẹ̀yin ìmáàmù ìmáàmù, ẹ̀yin àfáà àfáà, gbogbo àwọn bàbá tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ tí wọn ò sí láyé má, Ọlọ́run bá wa foríjì wọn, kó bá wa kẹ́ wọn, kó bá wa gẹ̀ wọ́n. Gbogbo àwọn tó kù láyé, kọ́lọ́run kó bá wa gùn wọn lẹ́mìí, àlàáfíà ara Ọlọ́run bá wa fi jíǹkí wọn. Àwọn ẹni tí wọ́n jẹ́ sábàbí tí ẹ fi ń lè máa wò wá gbọ́rọ̀ ọ̀tọ̀ lọ́hùn náà ni àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Àríkọ́ṣe. Kọ́lọ́hun ọba ọba aláàánú kó bá wa dúró tì wọ́n, kó bá wa pẹ̀lú wọn, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Alhaji Abdulrazak. Ọlọ́run ọba ọba aláàánú kó bá wa pẹ̀lú wọn. Bí wàá kan bàbá wa Musa, àtìlẹ́yìn Ọlọ́run, àránṣẹ́ Ọlọ́run kó máa bá yín. Káwá kí àwọn dòkítọ́rù wa Abdulrahim Shitu Sani tí wọ́n jẹ́ olóòtú ètò, Ọlọ́run máa fún wọn ṣe. A kí àwọn bàbá ní Markaz Al-Ummu, bàbá wa Dr. Abdulhamid Shitu Sani Alao, Ọlọ́run kó bá wa tì wọ́n lẹ́yìn, kó bá wa dúró tì wọ́n, kó má fi wọ́n lẹ̀ ńgbà kan. Ọ̀làlá ìlà ìlọ́lọ́. Gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ bí, àánú Ọlọ́run, àtìlẹ́yìn Ọlọ́run kó máa bẹ pẹ̀lú wọn. Lónìí a fẹ́ bára wa sọ̀rọ̀ lórí n tí a ń pè ní àṣùwùrọ̀. Àṣùwùrọ̀ òun ni n tá a mọ̀ ní òkìkí, káyé ó mọ̀ mí, káyé ó rí mi, ìràwọ̀ mi kó tàn, kán mọ́ gbórúkọ mi, òun là ń pè ní àṣùwùrà. Tí a bá sì wo kinní yìí, ta ló wà láyé tí ò fẹ́ lókìkí? Kò sẹ́nítọ̀ tí ò fẹ́ lókìkí. Òkìkí nǹkan dáadáa ni, káyé ó mọ̀yàn, kọ́ mọ gbórúkọ yàn, kó jẹ́ wípé ibi tí wọ́n bá ti jòkó sí, ọ̀rọ̀ rẹ̀ náà ni wọ́n máa sọ lágbájá, kórúkọ rẹ̀ kó má parẹ́ láyéláyé. Oníkálukú ní máa ń fẹ́. Ṣùgbọ́n ẹ̀sìn Islam, ẹ̀sìn àsìlà, nínú Àwọn òfin ẹ̀sìn àti tí ẹ̀sìn gbé dání ni wípé gbogbo àwa èèyàn nǹkan kan náà ni wá, ẹnìkan ò ju ẹnìkan lọ. Ìsìláàmù ń fẹ́ pé ẹni tí ó bá ń jẹ́ mùsùlùmí kó máa jẹ́ èèyàn rere, èèyàn rere kó má gbére kọjá ẹnìkejì ẹ̀, káyé ó má tàn jẹ, kó má kàtàn jẹ ayé, kọ́kàn rẹ̀ kó má so máa yé. Nítorí ẹ rí i pé gbogbo ẹni bá ń wó kìkì kórúkọ mi kọ́kọ́ ràn kárí ayé, káyé ó mọ̀ mí, ẹ rí i pé irúfẹ́ wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn, ọkàn wọn a máa so máa yé, ayé máa ń bẹ lẹ́mìí wọn. Ntí ó wà wájú ẹ̀ nìyẹn, ntí ó máa lé kiri nìyẹn. Kò sì síbi tí kinní yìí ó tì í dé bí kì bá ṣe bí wàhálà, bí fìtínà. Ẹni tó jó lórí ire èèyàn tó fẹ́ rí ìsinmi, òun lẹni tó ṣe wípé èrò ọkàn rẹ̀, ìbànújẹ́ rẹ̀ lórí ọ̀run ni. Ẹ̀rí ó wá sọ ayé di eré ń tá a fẹ́ gbà bọ́ sọ́run. Ọlọ́run ọba mi, ọba àlekè ọlá, sọ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam nínú súratu Tọ́ha, tí mi bá gbàgbé. A'udhu billahi minash shaytanir rajim. Wala tamudanna aynaka ila ma matta'na bihi azwajan minhum zahratal hayatid dunya linaftinahum fihi wa rizqu rabbika khayrun wa abqa. La tamudanna aynaka ila ma matta'na bihi azwajan minhum. Ìwọ Ànábì wa Muhammad, Ọlọ́run ó dá wa sáyé, ṣùgbọ́n á jùra wa lọ nínú owó, á jùra wa lọ nínú ọlá, á jùra wa lọ nínú ẹwà. Má wo ohun tí Ọlọ́run ṣe fáwọn kan, wọn láya tó dáa, aya tó lẹ́wà, má wò ó. Wọ́n ní àwọn ọmọ yè fún wọn, má wo tiwọn, má wo tiwọn. Linaftinahum fihi, afẹ́ fi ṣe fìtínà fún wọn, afẹ́ fi dààmú wọn láyé ni. Gbogbo kinní wọ̀nyí tá a ṣe, àfi dààmú ló jẹ́ fún wọn láyé. Linaftinahum fihi wa rizqu rabbika khayrun wa abqa. Àrísìkí Ọlọ́run ọba rẹ, ìkẹ́ Ọlọ́run ọba rẹ, òun ló fi ń lóore jù. Àánú Ọlọ́run ọba rẹ ló fi ń lóore jù. Òun náà ní sì ń ṣẹ́kù, òun ni ó ṣẹ́kù. Àrísìkí tọ́lọ́run bá ṣe fún ọ, òun ni ó ṣẹ́kù. Gbogbo oore tọ́lọ́run bá ń ṣe fẹ́ dá láyé, kó máa mọ̀ wípé ẹ̀dẹ́ ni. Gbogbo ohun tọ́lọ́run bá ṣe fún ọ, má fi gbéra rẹ kọjá àlà. Nínú àwọn àtànjẹ ayé, òun ni ká máa sáré lẹ́yìn òkìkí, kí n hàn, kí wọ́n rí mi, èmi náà nìkan ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní máa ń sáré lẹ́yìn òkìkí, lẹ́yìn kórúkọ wọn hàn, kórúkọ wọn ó ga, kí wọ́n máa tọ́ka sí pé lágbájá, ọmọ lágbájá, kó ní kálukú kó máa gbọ́ orúkọ rẹ̀ níbikíbi tí wọ́n bá wà. Kọjá wípé òun lá máa pè ń bí wáàsí, a fẹ́ máa gbóhùn ẹ̀, àbí tírà rẹ̀ náà la fẹ́ máa kà. Ọ̀pọ̀lọpọ̀ ti sáré ẹ̀, ẹlòmíì ti sáré ẹ̀ tó ti fi kọ ẹ̀yìn sọ́lọ́hun nítorí kó bá lè rókìkí, kórúkọ rẹ̀ ń hàn yìí náà ni, kó yapa ẹ̀sìn, kó lòdì sẹ́sìn, kórúkọ ẹ̀ kó sá hàn, kó hùwà tí ò dáa nítorí kórúkọ ẹ̀ kó hàn.
Gbogbo ohun tó fẹ́ tẹ̀yìn ẹ̀ṣẹ̀ kò tún kàn òun mọ́. N tí ń jẹ́ ọ̀ràndún ọkàn rẹ̀, òun náà ní kórúkọ ẹ̀ kó sá hàn. N tá ń pè lókìkí, ẹ̀yin tẹ́ ń wò mí lé, àtànjẹ ní máa ń kó bẹ́ẹ̀ dá o. Gbogbo ẹni tí bá ti ń wó kìkí kó mọ̀ wípé òun ti ká tànjẹ, àtànjẹ àbùkù àti ẹ̀tẹ́. Gbogbo ìgbà tó bá dé ipò kan, yóò tún máa pè é pé kó tún sún síwájú, fi kún lọ síwájú, ò tí ì débi tó ń wá. Ewu mọ̀ ní o. Òun kóra rẹ sínú ẹ̀gún, òun kóra rẹ sínú orí ibú. Nítorí rẹ̀, òfin sharia Islam ó wá wa ní ìṣọ́ra wípé n tí ń jẹ́ kí n hàn, kí wọ́n mọ̀ mí, kí n lókìkí, àmódi àìsàn ni, àmódi ọkàn ni, ọkàn rẹ lámòdì. Kí wọ́n máa gbórúkọ mi, ẹ̀rí korúkọ mi máa hàn. Gbogbo ohun tó ń wáyé, òun kóra rẹ sínú tí ọ̀dà ni. Ẹ wo ohun tọ́lọ́run sọ fún Ànábì wa Muhammad, ànábì tó jẹ́ wípé òun lẹni tí Ọlọ́run fẹ́ràn jù nínú àwọn òjíṣẹ́ tọ́lọ́run ọba fi ránṣẹ́, ẹni tọ́lọ́run fi fẹ́ràn jù nínú àwọn ẹ̀dá tọ́lọ́run ọba dá nínú Suratul An'am. Ẹ wò ń gbà tọ́lọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé kúl a'udhu billahi minash shaytanir rajim, kúl, wí fún ìwọ Ànábì wa Muhammad, sọ fáwọn èèyàn, inna salati, irun mi tí mò ń kí, tẹ́ẹ̀rí mi tí mò ń kírun, ń kírun nítorí kárí mi o, ń kírun nítorí kí wọ́n lè fi mọ̀ wípé ànábì Ọlọ́run ní í sin Ọlọ́run ọba jù, wánú sùkí, gbogbo ìdú ẹran mi, gbogbo ìjọsìn mi tí mò ń ṣe, wà máa hayáyá, ìṣẹ̀mí mi láyé, wà mamati, ikú mi, lillahi rabbil alamin. Ọlọ́run ló ní o, èmi kọ́ mọ ní, kò sí lọ́wọ́ mi, ìláṣìírí kan nípa rẹ̀. Gbogbo iṣẹ́ mi tí mò ń ṣe, mo fi ń tẹ̀lé Ọlọ́run ni, mo fi ń gbọ́ràn fọlọ́run ni, mo fi ń wá ìyọ́nú Ọlọ́run ni. Mùsùlùmí òdodo ó gbọ́dọ̀ ní láníyàn lọ́kàn rẹ̀ wípé iṣẹ́ mi tí mò ń ṣe, gbogbo ohun tí mò ń ṣe, mo fi ń wojú rere tọlọ́run ni. Má ṣe tiẹ̀ nítorí kó o lè fi hàn wípé èmi ni mo mọ́ ju gbogbo ìmáàmù lọ, èmi mo dáa ju gbogbo àfáà lọ, èmi ni mo mọ wáàsí ṣe ju gbogbo àfáà lọ. Ìgbélé ayé rẹ àti tí ó wá tẹ̀yìn ẹ̀ wá lẹ́yìn ikú rẹ, kó jẹ́ tọlọ́run, kó jọ́dọ̀ Ọlọ́run, kó jẹ́ lórí ojú ọ̀nà tọlọ́run, kó jẹ́ lórí ìtẹ̀lé ọba mi Allah. Tó bá jẹ́ wípé nítorí Ọlọ́run ni wọ́n bá ṣe ń ṣe lóòótọ́, kò sí nǹkan kan tó fi wá lọ́dọ̀ ẹ̀dá, kò sí nǹkan kan tó fi tọrọ lọ́dọ̀ ẹ̀dá. Nítorí ẹ̀, Ìsìláàmù ó fi ń sọ fún wa wípé nínú ìwà burúkú, nínú ìwà tí ó dáa, òun ni wípé kéèyàn máa ṣe iṣẹ́ nítorí kí wọ́n lè máa sọ wípé ń ṣiṣẹ́. Ń tá ń pè lókìkí àti alẹ́ àwò, ẹ wò mí kárí mi, ọmọ ìyá kan náà ni wọ́n. Nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n sọ fún wa wípé inna awwala an-nasi yuqda yawmal qiyamati alayhi, àkọ́kọ́ ẹni tí wọ́n kọ́kọ́ dájọ́ fún níjọ́ gbéde alìkìyàmà, tọ́lọ́wọ́n ọba bá gbé wa dìde, tó bá kó wa jọ, àwọn tọ́lọ́wọ́n kọ́kọ́ dájọ́ fún rajulun istushhida, rajulun istushhida fa utiya bihi.
Arákùnrin kan tó kúkú ṣẹ̀hídì, ọjàgun ẹ̀sìn tó ṣẹ̀hídà, ló bá wá kúkú ṣẹ̀hídì, fa'úti àbí wọ́n mú wá ń jọ náà. Arákùnrin yìí fa'arrafahu ni'amahu fa'arrafaha, ìkẹ́ rẹ̀ tọ́lọ́wọ́n ọba ṣe fún lórí pé ó kú ní ṣẹ̀hídì, yóò wá bá a, yóò ní èmi ní tiẹ̀ o. Fa'arrafa, òun náà ó sì mọ̀ pé bẹ́ẹ̀ ni, nítorí tiẹ̀ ni mo ṣe kú sójú ọ̀nà àtọlọ́hun, ojú ọ̀nà àtọlọ́hun tí mo kú sórí ẹ̀ òun ni. Qala fama amilta fiha, wọ́n wà bí pé ó kúkú ṣẹ̀hídì, kí ló dé tó fi kúkú ṣẹ̀hídì? Qala qataltu fika hatta istushhidtu, ó ní mo jagun sórí ojú ọ̀nà ìwọ ẹ̀sìn ni títí mo fi kú sójú ọ̀nà ẹ̀sìn ìwọ ẹ̀sìn. Qala, ẹ̀sìn ọba sọ fún pé kàdábùtà, òpùrọ́ ni ẹ́. Olóhùn jagun sójú ọ̀nà àtọ́lọ́, ó jagun sójú ọ̀nà àtẹ̀sìn, ó wá kú sójú ọ̀nà àtẹ̀sìn, ikú tó kú irọ́ ló pa, nítorí èmi ẹ̀sìn kọ́ ló kú o. Lakinnaka qatalta li an yuqala jari'un faqad qila, ó jagun kí wọ́n bá lè pè é lákì èèyàn, akọ èèyàn, àwọn ẹlẹ́sìn ní ẹ̀ ọgbọ́lọ́ngbọ́ ló tọ́, nítorí kí wọ́n lè sọ bẹ́ẹ̀, torí ẹ̀ ló ṣe ṣe é. Faqad qila, wọ́n sì ti sọ ogun ẹ̀sìn kan tá à ń kú sí mọ́ kò sí, ẹ̀rí kò sí mọ́. Summa umira bihi fasuhiba ala wajhihi, ogun tó jà sórí ẹ̀sìn tó wá bá ọ, gbogbo rẹ̀ àti ládàá tó gbà ń bẹ̀, wọ́n gbà dàlú ọ lójú, wọ́n bá dàlú arákùnrin yìí lójú, hatta ulqiya fi nari, àtúbọ̀tán rẹ̀ iná ní wà já sí. Ẹni tó kú sójú ọ̀nà ẹ̀sìn, ṣe mọ̀ pé eléyìí ti ń kírun, ó ti ń gbàwẹ̀, ó ti ń lọ Mákà, ó ti ń ṣẹ̀sìn dáadáa, nítorí ìwà yìí tó wá hù yóò wà dọ́mọ ná. Wa rajulun ta'allama al-ilma, ọ̀rọ̀ ní lọ́kàn èmi àtiwọ́, alárakùnrin kan tó lọ kéwú, ọkọ́ ìmọ̀, ọkọ́ ìmọ̀, wa 'allamahu wa qara'a al-Qur'ana. Arákùnrin kan tó kọ́ ìmọ̀, tó mọ ìmọ̀ dáadáa, ó sì tún kọ́ àwọn èèyàn, ó ké alukur'ani, ó mọ kur'ani, ó sì tún kọ́ àwọn èèyàn. Ó di àbí wọ́n gbóhùn náà wá ń jọ́ gbé àlìkìyàmà, wọn náà ó wà, èmi náà ó wà, gbogbo wa jọ wá. Fa arrafahu, kur'ani tó kọ́, ìmọ̀ tó kọ́, kéwú tó kọ́ tó máa yóò fi ra rẹ̀ hàn ẹ́ pé èmi mà ní kéwú tó kọ́ o, èmi kùránì tó kọ́ ní o. Fàárọ̀ fàá, ìwọ náà ó sì máa torí oníkálukú ọ̀dà tiẹ̀ mà láàrin ẹ̀, bó ṣe lè kọ́ pọ̀ tó, bó ṣe lè pọ̀ tó, ọ̀dà tiẹ̀ mà. Qala fama amilta fiha, kí ló dé tẹ́ ẹ kéwú, kí ló dé tẹ́ ẹ kọ́ kùránì, tẹ́ ẹ wá ń kọ́ àwọn èèyàn? Àbí ìwọ tẹ́ ẹ kéwú tiẹ̀, kọ́ kùránì tiẹ̀, wáàsí ló fi ń ṣe lágbo bí òkú, níbi igi, níbi ìsílẹ̀, bí ìsí mọ́sálásí, wáàsí lẹ fi ń ṣe. Kí ló dé tó ń ṣe gbogbo kinní wọ̀nyí? Yóò wà bí ẹ. Qala ta'allamtu al-ilma wa 'allamtuhu wa qara'tu fika al-Qur'ana. Ó ní mo kọ́ ìmọ̀, mo kọ́ kéwù, mo sì kọ́ àwọn èèyàn, mo sì wá ka Kùránì, mo ké Kùránì, mo ka Kùránì, mo fi Kùránì fi mọ àwọn èèyàn nítorí tọlọ́hun ni, nítorí ìwọ Ọlọ́hun ni. Qala, wọ́n bá a sọ fún pé kàdábùtà, ó purọ́ ni ẹ́. Máa gbọ́ mi dáadáa ẹ̀, lakinnaka ta'allamta, ó lọ kéwú lóòótọ́, ó kéwú kí wọ́n lè pè ẹ́ ní docteur, kí wọ́n lè pè ẹ́ ní ostaz, Liyuqala, nítorí kí wọ́n lè pè é ní dọ́kítọ̀, kí wọ́n lè pè é ní ustaz, nítorí ẹ̀ ni liyuqala alim, wọ́n lè olùmọ̀ ní qara al-Qur'ana, òun ké Kùránì, òun ké liyuqala, nítorí kí wọ́n lè sọ pé ó mọ Kùránì ká, wà qari'un, ó mọ Kùránì ká, ohun ẹ̀ dùn. Faqad qila, àwọn èèyàn sì ti sọ, nítorí àníyàn tó fi ń ṣe òun nìyẹn. Wọ́n sì ti sọ kéwù tó wá ké, Kùránì tó wá kà nísìn, summa umira bihi fasuhiba ala wajhi, gbogbo rẹ̀ pátápátá wọ́n wá dàlú ọ lójú, wọ́n dàlú ọ lójú hatta ulqiya fin nar, nítorí àníyàn burúkú tó níní, kó o bá lè rókìkí lára ìmà, kó o lè rókìkí lára Àlùkùránì, ó dàlú ọ lójú, ó sì wá dọmọ náà, ó dọmọ náà. Wa rajulun, ẹni kẹta, arákùnrin kan, wasa Allahu alayhi, Ọlọ́run gbà láyè, olárísìkì ọ̀pọ̀, olówó, atahu min asnafil mal, owó oríṣiríṣi ló ní, owó ní ìmówó wá, àwọn ilé wọ́n mówó wá, àwọn ilé iṣẹ́ wọ́n mówó wá, oríṣiríṣi owó ló ní, ẹran màálù ó ní. Wọ́n gbóhùn náà wá yọ́ náà, wọ́n náà olówó tẹ̀ ń náwó sójú ọ̀nà tọ́lọ́hún tẹ̀ fi ń ṣe tọ́lọ́hún. Báwo lẹ̀ ṣe ní pàdánù? Báwo lẹ̀ ṣe ní wà nú àwọn ìjọ tá à ń kà wọ̀nyí? Lẹ́ni tó jagun sójú ọ̀nà tọ́lọ́hún lásọ kọjá, tó lùmọ̀ lásọ kọjá, ìwọ náà olówó ẹ̀ ń ṣe ẹ̀ẹ̀kan tí ì ṣe é tó ni ntẹ́ni tẹ́ni fi pàdánù. Òun ni wípé tó o bá dé ńjọ́ náà, wọ́n pè wọ́n náà, ọ sọ pé mo náwó torí ojú ọ̀nà tọ́lọ́hún, mọ́sálásí báyìí àwa la kọ́, àwọn àfáà báyìí àwa la ń sanwó fún wọn, ilé ọmọ òrukàn àwa la ń tọ́jú wọn. Wọ́n wà sọ fún ẹ pé kazabta, òpùrọ́ ni ẹ́. Walakinna fa'alta liyuqal, mọ́sálásí tó kọ́ kí wọ́n lè pé bàbá mọ́sálásí tí wọ́n kọ́, òun gan ó tó máa fi ṣe fáàrí, òun ní kọ̀ọ̀kan máa fi mọ́sálásí táwa ti kọ́, àìmọye mọ́sálásí táwa ti kọ́, nítorí kí wọ́n lè sọ ni. Huwa jawadu, jawadu ni atọrẹ ni, amọ̀ntọrẹ. Fakọ̀dé kí ilẹ̀ àwọn èèyàn ti sọ pé mo náwó sójú ọ̀nà tọlọ́hun, àmọ́ mo ń ṣe tọlọ́hun, súnmọ́ omira bí gbogbo tó wá ṣe pátápátá, wọ́n wá sọ fún àwọn kìnínní náà pé ọ̀yá ẹ máa bọ̀, fasuhiba ala wajhi, wọ́n wá da gbogbo ẹ̀ lọ́ lójú, súnmọ́ olíkìyà fi nà, ó wà tara ẹ̀dọ́mọ náà. Ẹ̀yin ọmọ ìyá mi, haula thalatha wa amaluhum al-jalilu sawa'un. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà wá lọ yìí, ẹ wo iṣẹ́ ribiribi, iṣẹ́ ńláńlá tí wọ́n ṣe. Ẹni tó kú sójú ọ̀nà tọ́lọ́hun, ẹni tó kọ́ kéwú, tó kọ́ ìmọ̀, ẹni tó náwó sójú ọ̀nà tọ́lọ́hun. Gbogbo iṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí nínú àwọn iṣẹ́ ńláńlá ni tó ṣe wípé ní wọ́n bá gbé sórí òṣùwọ̀n yọ tẹ̀ wọ́n, ṣùgbọ́n iṣẹ́ wọn bàjẹ́ nítorí iṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí tí wọ́n ṣe. Kí ni wọ́n fi ń wá òkìkí? Ni wọ́n fi ń wá kí wọ́n mọ̀ mí, káyé ó gbórúkọ mi. Òun ni wọ́n fi ń wá lọ́dọ̀ àwọn èèyàn, orúkọ wọn lè hàn. Ìtorí ẹ̀ ni wọ́n ṣe ṣe. Wọ́n wà, àwọn ni wọ́n wà jẹ́ ẹni àkọ́kọ́ tí ó wọ̀ náà. Subhanallah. Èèyàn wà ṣe dáadáa tán dáná bẹ́ẹ̀ ni àṣeyàn sóore dáná. Bẹ́ẹ̀ ni tó bá jẹ́ pé òfin wọ́ òkìkí, òṣòre dáná ni o, ó fi dọ́mọ náà ni o. Àwọn àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ wọ náà nìyẹn, nítorí ntí dídùn kọ́sídùn wọn ni wọ́n rí, ntí wọ́n lérò pé àwọn ó bá pàdé lọ́hùn, ó díẹ̀ ó díẹ̀ lọ́lọ́wọ́ wá fi hàn wọ́n. Bó bá ṣe iṣẹ́ tá a bá ṣe, ẹ̀san rẹ̀ náà là á gbà o. Ọlọ́run ìṣọba alábòsí o, nítorí àníyàn tó dáa tó fi ṣiṣẹ́ nìyẹn, èrò ọkàn rẹ̀ tó fi ṣiṣẹ́, eré ẹ̀ lọ́lọ́run ọ̀sán ẹlẹ́sàn sí. Ọlọ́run ó ṣe wá lẹ́ni tí ó ṣe iṣẹ́ líwàjì Allahi ta'ala, nítorí Ọlọ́run.
Tí ò ní wá pé káwọn èèyàn ó gbọ́, káwọn èèyàn ó mọ̀, kó kìkì mi ó lè kàn látara iṣẹ́ tí mò ń ṣe. Ọlọ́run kò kọ́ wa máa ṣe o. Gbogbo ẹni tó bá ti wà bẹ́ẹ̀, ká túnra wa ṣe. Ọlọ́run ó tún ẹnì kọ̀ọ̀kan wa ṣe. Subhanaka Allahumma wa bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá láti ilé, àtúnra wa kí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, orí àjẹmọ́tàn tí ọba mi Allah kó máa bẹ pẹ̀lẹ́ ní kọ̀ọ̀kan wa o. A tún lọ lórí ọ̀rọ̀ wa òkìkí káyé ó mọ̀ mí, èyí tí a bá bọ̀ nínú àdìọ́kàn ti tawhid, àkídà ti tawhid. Ẹ̀rí òkìkí ó jẹ́ nǹkan kan tó burú jáì. Ntẹ́ ẹ̀dá sì ń wá láyé nìyẹn, gbogbo ẹ̀dá àfi díẹ̀, illa man Rahima rabbi, àfẹ́ díẹ̀ kan kọ́lọ́n kó kà wá kún wa. Gẹ́gẹ́ bí mo ṣe wí fún yín lẹ́ẹ̀kan wípé fọ́tò kan náà, ẹ̀yà kan náà, òun ni tá à ń pè lókìkí àti kárìmí wọ́n jọ ní. Nítorí tá à ń pè ní kárìmí, àríyá, alẹ́ àwò ẹ̀wù àwò míì ìmọ̀ ń ba iṣẹ́ ẹ̀dá jẹ́. Bẹ́ẹ̀ náà ni káyé ó gbórúkọ mi kí n lókìkí látara iṣẹ́ tó ń ṣe, yóò ba iṣẹ́ rẹ̀ jẹ́. Nínú mizani sharia, ìmọ̀ ń ba iṣẹ́ ẹ̀dá jẹ́. Nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé man labisa sáwba shuhura albasahu Allahu yawmal qiyama sáwbu madalla. Gbogbo ẹni tí ó bá jẹ́ wípé bùbá òkìkí lọ́wọ́, agbádá òkìkí, ó gbé fìlà òkìkí sí, bàtà òkìkí ní bẹ lẹ́sẹ̀ rẹ̀, kí wọ́n mọ̀ mí, kí wọ́n gbọ́ orúkọ mi, ó bá di ìjọ́ ògbéde àlìkìyàmà, Ọlọ́run ó wọ̀ ẹ́ lẹ́wù kan, ẹ yóò wọ̀ ẹ́ lẹ́wù, ẹ̀wù ẹ̀tẹ́, ẹ̀wù àbùkù, ẹ̀sín, subhanallah, òun lọ́lọ́run ó wọ̀ ẹ́ nítọ̀ tó bá dijọ́ ògbéde àlìkìyàmà. Gbólóhùn yìí tánàbí wa Muhammad sọ, àwọn àfáà túmọ̀ rẹ̀ púpọ̀ pé ọ̀pọ̀ là ń rí ní wọṣọ, aṣọ tó wọ̀ jáde torí kí wọ́n lè wò ó ni. Wọ́n fún wọn tán, yóò tún lóun fún wọn tán. Aṣọ lọ́wọ́ yóò lóun fún wọn tán, yóò ní gèlè má wo bẹ̀ lòún wé, fìlà má wo bẹ̀ lòún dé. Àgbà tí mo dé òde náà, gbogbo wọn ni wọ́n ń wò mí. Ó máa bá dánwò ní fún ẹ, wọ́n ń wò ẹ́ pé agbo tó wọ̀, bó bá láníyàn bẹ́ẹ̀ tó fi wọ̀ ọ́ jáde láti lé, àbí èèyàn lọ ra mọ́tò nítorí kó lè fi fún wọn tán, àmọ́tò tó gbé wọ̀, mọ́tò tó ń lò nísìn, àníyàn bẹ́ẹ̀ lòun náà fi rà á. Àdánwò máa dé bẹ́ẹ̀ o, àmùsíbà dé bẹ́ẹ̀. Aṣọ tó wọ̀ nítorí òkìkí, mọ́tò tó rà nítorí òkìkí, àbí ilé tó kọ́ torí òkìkí, bọ́ bá kọjá bẹ́ẹ̀, bàbá rí tó gbé kalẹ̀, àjẹkù kalẹ̀ ní. Gbogbo ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀, Ànábì wa Muhammad sọ wípé Ọlọ́run ọba yóò wọ̀ ọ́ ní aṣọ àbùkù níjọ́ gbéde àlìkìyàmà. Aṣọ àbùkù lọ́lọ́run ó wọ̀ ẹ́ nítọ̀ níjọ́ gbéde àlìkìyàmà. Ẹṣin àbùkù ní ògùn níjọ́ náà, wọ́n tẹ̀ fẹ́ fún un lẹ́sìn. Ẹ rí wípé n tá a fi ṣera wa ó pọ̀. Àfààní Ọlọ́run kọ́ ló kó wa yọ o. Ọlọ́run kó kó wa yọ níbi àwọn mùsíbà burúkú wọ̀nyí. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ bá rí ọmọ ènìyàn lónìí ń fẹ́ káyé ó mọ̀ òun, káyé ó gbórúkọ tóun, káyé kó rí òun, kí wọ́n mọ̀ wípé ẹnìkan ń bẹ ń bẹ lóòótọ́. Gbogbo wa là ń wá yìí, là ń wá pọ̀nlé. Ṣùgbọ́n gbogbo àwọn ẹni tí wọ́n bá ń wá òkìkí bẹ́ẹ̀, tí wọ́n bá ń wá pé kí wọ́n àwọn lórúkọ, nítorí kó lè lórúkọ, àṣírí wọn máa ń tú o. Àwọn èèyàn máa ń mọ̀ wípé àgbá òfìfo ni tí ń pariwo, nítorí irúfẹ́ wọn orúkọ tí wọn ò jẹ́ ni wọ́n máa pera wọn. Yóò máa pera ẹ̀ lórúkọ tí ò jẹ́ nítorí ń wá òkìkí. Ibi tí mò ń tì wọ́n dé nìyẹn. Ní tí wọn ò lè ṣe, wọ́n máa sọ pé àwọn lè ṣe. Àfààní mahma takun indahu min khaliqat wa in khalaha takhfa ala nnasi tu'lami wa mahma takun inda mri'in min khaliqatin. Gbogbo ìgbà téèyàn bá ti níwà burúkú kan ní kọ̀rọ̀, ìwà tí ọ̀dà kan ní kọ̀rọ̀, tí wọ́n ń fi míì fi hàn àwọn èèyàn pé èèyàn ńlá lòun, ábìyí lòun, wà in khalaha takhfa ala nnasi tu'lami. Àwọn èèyàn mọ̀ pé èèyàn yẹpẹrẹ ní ẹ́, ọkàn lo ẹnu lásán ni. Ẹ̀yin ọmọ ìyá mi, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa nù hadisi tí Buhari àti Muslim gbà wá fún wa nù hadisi ìyá wa Asma radiyallahu anha. Ẹ̀rí hadisi Ànábì wa Muhammad ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo almutashabbi' ajibutu liman yuqalu inna fihi sharri alladhi ya'lamu anna fihi kayfa yasahatu. Gbogbo ẹnikẹ́ni tó ń pera rẹ̀ ní orúkọ tí ò jẹ́, tí ń fi tí kò ní, almutashabbi'u bima lam yu'ta kalabisi sawbi zuri. Ẹni tó ṣe wípé tí ò ní lọ́wọ́ ní fi ń gán àwọn èèyàn, ó dàbí ẹni tó wọṣọ ẹ̀ṣẹ̀, aṣọ ẹ̀ṣẹ̀ méjì ló wà lọ́rùn ẹni tọ̀. Ẹ rí i pé gbogbo ẹni tí bá ń wá òkìkí, tí bá ń wá orúkọ, orúkọ tí ò jẹ́ ni ó máa pè rẹ̀, n tí ò ní ni ó máa pè mọ́ra ẹ̀ lára. Ká wá orúkọ, ká wá òkìkí ní mọ̀ tíyàn débẹ̀. Ànábì ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kàlábísí sáwọ́bẹ̀ zúrì, ó dàbí ẹni tí ó wọ aṣọ méjì lọ́wọ́, ṣùgbọ́n gbogbo aṣọ méjèèjì tó wọ̀ yìí aṣọ ẹ̀ṣẹ̀ ni, aṣọ ẹ̀ṣẹ̀ ni. Gbogbo ẹni tí ń fi tí ò ní lọ́wọ́ tí fi ń hàn, aṣọ ẹ̀ṣẹ̀ lọ́wọ́, ó dàbí ẹni tó wọ aṣọ tí kìí ṣe aṣọ rẹ̀. Ẹni àbùkù ni. Bá a ṣe máa ń bú ẹni tí ó bá wọ aṣọ àbùkù, bá a ṣe máa ń fàbùkù kàn, òun ni irúfẹ́ rẹ̀. Tálákà Ọlọ́run, mẹ̀kúnnù Ọlọ́run tí wàá ń fi rẹ̀ hàn polówó lòun, ẹ̀rí yóò máa fẹ́ fi rẹ̀ hàn bẹ́ẹ̀. Irúfẹ́ wọn pọ̀ láwùjọ wa.
Àwọn tó wọṣọ tí kìí ṣe títí wọn, tálákà tí ń pèrè lówó lólówó, ahun tí ń pèrè látọ̀ rẹ̀ ó pọ̀, ọ̀lẹ èèyàn tí ń pera rẹ̀ lẹ́ni tó gbọ́n, aláìmọ̀kan tí yóò máa pèrè lólùmọ̀, olùmọ̀ lòun, oníkéwú lòun. Gbogbo wọn lànàbí ń pè ní al-mutashabbi'i, yatashabba'a bí mahmadatin lahu minan nasi laysat fihi. Yóò máa fẹ́ kí wọ́n máa yìn pẹ̀lú tí ò sí lára rẹ̀, yóò máa fẹ́ kí wọ́n máa pè é lórúkọ tí ò jẹ́. Ẹ̀yin èèyàn mi, Ànábì wa Muhammad ní irúfẹ́ ẹni tọ̀ ó dàbí ẹni tí ó wọ aṣọ ẹ̀ṣẹ̀ méjì papọ̀. Aliyu radiyallahu anhu ó ní ajibutu liman yuqalu inna fihi sharri alladhina ya'lamu annahu fihi kayfa yashat. Ó lóun ṣe é ma fún àwọn ẹni tí wọ́n ń pè ní a ọmọkùnrin ò dáa o, arákùnrin ò dáa, tóun gan sì mọ̀ wípé òun ò dáa, ọmọ dáadáa pé òun ò dáa, yóò sì máa wá yarí, yóò máa bínú. Ó ní máa ń yà òun lẹ́nu fífẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀. Wa ajibutu liman yusafu bil khayri alladhi ya'lamu annahu laysa fihi fa kayfa yarda. Subhanallah. Ó ní máa ń yà òun lẹ́nu fáwọn ẹni tí wọ́n máa yìn wọ́n, wọ́n máa kí wọ́n, wọ́n máa sà wọ́n, èèyàn rẹ ni o. Ó sì mọ̀ pé òun iṣẹ́ èèyàn rẹ, yóò sì máa àwọn náà máa sọ pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àwa náà ni, ó sì ń ṣèyàn rẹ. Mùmíní òdodo ìpurọ́, mùmíní òdodo wàláhì kì í purọ́. Ó yẹ ká lọ mọ̀ pé gbogbo ẹni tí bá ń wá òkìkí, ẹni tí bá ń wá òkìkí yóò ṣe tí Ọlọ́run ọ̀fẹ́, yóò pè rẹ̀ lórúkọ tí ò jẹ́. Àwọn sálàfù sọ́ọ̀lẹ̀, àwọn èèyàn rẹ̀ tí wọ́n ti kọjá, wọ́n ti fún wa ní àwọn àpèjúwe púpọ̀. Ẹ wo Khalid bin al-Walid, àwọn ọ̀gágun nínú àwọn mùsùlùmí. Ẹ wò ń gbà tí Sayyidina Umar bin al-Khattab ó sọ fún wípé kó fi aṣíwájú ogun lẹ̀ fún Abi Ubaydata bin al-Jarrah. Umar sọ bẹ́ẹ̀ fún ọ̀gágun ni Khalid bin al-Walid. Kí Umar ò tó dé ló ti ṣíwájú ogun, àmọ́ Umar sọ fún pé fi aṣíwájú ogun lẹ̀ fún Abi Ubaydata bin al-Jarrah, fi lẹ̀ fún. Kí ló sọ? Ó ní sam'an wa ta'atan li amiril mu'minin. A mo gbọ́ ò, mo sì gbà. Amiril mu'minin, ẹ̀yin lẹ sọ̀rọ̀ fún mi. Àà, kí ló ti jẹ? Kí ló ti ní? Ó má pèrè ẹ̀ ní tó ti jẹ. Àgbá òfìfo ní mò ń pariwo. Ẹ jókòó ń bí yóò ní ha, ẹ ríbi tí wọ́n gbé mi sí nígbà tí mo dé òde ni, ṣáyè tó yẹ mí nìyẹn. Àyè wo ni àyè tí èèyàn jókòó sí tí ò yẹ? Irúfẹ́ wọn ni wọ́n máa rojọ́. Wọ́n ṣe báyìí fún mi, wọ́n pọ́n mi lé, wọ́n bùkún mi. Tẹ́ni tó ṣe nǹkan ò sì ṣe é nítorí bẹ́ẹ̀, bóyá kò tẹ̀ sí ṣe é, kò fún mi lápọ̀nlé tó èyí tó yẹ kó fún mi, kò fún mi, kò pọ́n mi lé bó ṣe yẹ. Àà, gbólóhùn yẹn àgbọ́dọ̀ gbọ́ lẹ́nu mùsùlùmí. Ànábì ní inna Allaha yuhibbul abda at-taqiyya al-ghaniyya al-khafiyya. Ó ní Ọlọ́run ọba mi, ọba àlékè ọlá, ó fẹ́ràn ẹrú rẹ̀, ẹrú tó ṣe wípé takiyu ni, olùbẹ̀rù Ọlọ́run ni, Alganiyu, olówó ni, olówó oríjìnà, owó ń bẹ lọ́dọ̀ rẹ̀, lakinnahu khafi, ṣùgbọ́n ó gbé rẹ̀ pamọ́. Àwọn ẹni Ọlọ́run máa ń gbéra wọn pamọ́ ni, wọn kì í polówó ara wọn, wọn kì í pòkìkí ara wọn. Ẹ wo, bó bá jẹ́ wípé òkìkí ntí ó yẹ ká ní ni, àwọn ẹ̀mí tó jẹ́ ẹ̀mí dáadáa, ẹ̀mí alápọ̀nlé, kó yẹ kí wọ́n ní òkìkí ni. Àwọn aṣíwájú ẹ̀sìn ni wọn bá lókìkí, àwọn ànábì Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run. Òjíṣẹ́ Ọlọ́run mélòó ni a máa ń gbọ́? Sàlàsùmíà, 300 ó lé la máa ń gbọ́ tí wọ́n jẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Àwọn ànábì Ọlọ́run a máa ń gbọ́ míyàtà alif, ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà 100. Tòun ti bẹ́ẹ̀ náà, ẹ lọ wo inú Alukurani, orúkọ èèyàn mélòó lẹ bá ń bẹ̀? Orúkọ òjíṣẹ́ Ọlọ́run, àwọn ànábì Ọlọ́run tá a bá ń bẹ̀ kò ju hamsa wa ìṣirí lọ, 25 la bá ń bẹ̀. Àwọn míyàtà alif sàlàsùmíyà sọlá fún àbùkù ká àwọn tó kù ní tí ò fi dárúkọ wọn. Kí ló dé tó jẹ́ 25 lọ́lọ́run sọ bẹ́ẹ̀? Tẹnìkan máa sọ pé wọn ò dárúkọ mi, wọn ò pè mí, wọn ò ṣe kíní fún mi. Iyyaka wa shuhra. Abu Sufyan ath-Thawri ó ní iyyaka wa shuhra, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín pẹ̀lú tí à ń pè lókìkí. Òkìkí mi kọ́kàn kí wọ́n gbórúkọ mi, ẹ ṣọ́ra yín o. Fama ataitu ahadan illa waqad naha ani shuhra. Nínú àwọn ẹni Ọlọ́run tí mo bá tò, tí mo bá gbé ìdọ́dọ̀ ẹnìkan nú wọn, yóò máa sọ fún mi pé ṣọ́ra ẹ o, ẹni Ọlọ́run kì í wá òkìkí. Ọlọ́run lè wà fún ẹ lókìkí, àmọ́ èèyàn yìí sáré òkìkí. Ibrahim ibn Adihami ó ní ma sadaqa Allahu abdan aw ma sadaqa Allaha abdun ahabba shuhra. Subhanallah. Ma sadaqa Allaha abdun ahabba shuhra. Ẹrú kan tó fẹ́ràn òkìkí, wàláyé kò ní sọ, kò ní gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Ẹni tó bá fẹ́ràn òkìkí kò ní gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, kò ní tẹ̀lé ọ̀rọ̀ tọlọ́run, nítorí pé ó fẹ́ràn òkìkí. Ẹ̀yin olùkẹ́tígbọ́ mi ọ̀wọ́n jùlọ, ntí gbogbo wa máa ń sáré rẹ̀ nìyẹn. Àwa ènìyàn, àfáà ní ìzálùkìbà dòkòtòrà man kana tajiran wasumiya shayhan kullu man zada maluhu qad qama bi tanziri kullu muharrijin wa qad bana inda an-nasi jara dalaluhu fadhaka la amrullahi usun baliyatin wazalika tabun fil wara yursa lahu wazalika tabun fil wara yursa lahu. Nígbà tá a bá ń pe ẹni tí ń ṣòwò, oníṣòwò, à ń pè ní dọ́kítọ́r, dọ́kítọ́r, òun náà yóò máa wá wú kẹ̀, yóò máa gbéra sọ. Oníṣòwò sì nìyẹn, kọ̀mọ̀dé ọ̀kan. Wàsómi aṣáyà kullu man zada maluhu. Gbogbo ẹni tó bá ti lówó lọ́wọ́, subhanallah, gbogbo ẹni tó bá ti lówó lọ́wọ́, tàmọ̀ pé lówó ni, wọ́n mọ̀ kí wọ́n mọ̀ sá. Nínú àwọn ìwà kan tí a máa ń hù nìyẹn. Lóòótọ́, àwọn ẹni yìí ń bẹ, àwọn ẹni àpọ́nlé ń bẹ tó yẹ ká ṣàpọ́nlé wọn, àmọ́ kò yẹ ká ṣàpọ́nlé àwọn kan, fífi àwọn kan lẹ̀. Bó bá fẹ́ pé o fẹ́ ṣàpọ́nlé ẹnìkan, ṣàpọ́nlé gbogbo èèyàn, kí gbogbo èèyàn papọ̀. Ẹ gbọ́ mi, ronúwò sọ̀rọ̀ tí mò ń sọ yìí o, ronúwò sí o.
Súnmí ẹ̀ṣẹ̀ kullu man zada maluhu, gbogbo ẹni tó bá ti lówó lọ́wọ́, tó bá ti lọ́lá, ṣe àwọn ṣéwù wa, bàbá gangan nù kéwù ọlá àpò ti lówó, ṣéwù ni wọ́n mọ̀ pé. Gbogbo ẹni tó ṣe wípé kò tí ì dépò kan, á máa gbé dé ipò náà, lòun náà ó sì máa gbà. Àfààní kọ̀dé báyìí inda nasi jahra dalalu. Àìmọ̀kan ẹni tọ̀hún wàláyé ó ti hàn, gbogbo èèyàn ti rí ẹ pé ẹni àánú nìyẹn. Ó sùbàlíyà sí ní pàápín àdánwò, ìpọ̀rímọpọ́rí àdánwò, pọ́pọ́pọ́ àdánwò ni, àdánwò tó borí àdánwò ni. Tẹnìkan bá ń kí ọ, ẹ rí pé àwọn ẹni Ọlọ́run tí wọ́n mọ Ọlọ́run lódodo, tí wọ́n bá ń kí wọ́n, tí wọ́n bá ń sa àwọn ọmọ ní ọláyà ìṣẹ̀lẹ̀ ń gbà ntí débi tẹ́ ń gbé mi dé, ibi tẹ́ ń gbé mi, ipò tẹ́ ń gbé mi sí mi ntí débẹ̀. Kódà bó bá ti débẹ̀, yọ kọ̀ fún yín pé òun ò tí ì débẹ̀. Ẹni tí ò tí ì débẹ̀ ni wọn ò ní pè é, ni ó máa wá sọ pé wọn ò pè mí, ẹ̀rí wọn ò pè mí, àwọn ò tẹ̀ fọ̀rọ̀ lọ mí, ẹ̀yìn wọn ò tẹ̀ fún mi níjókòó mi. Ẹ̀yin ọmọ ìyá mi, Sayyidina Umar radiyallahu anhu ó ní man hasunati niyyatuhu fil haqqi walau ala nafsihi kafahu Allahu ma baynahu wa bayna an-nas. Ẹnikẹ́ni tó ṣe wípé àníyàn rẹ̀ bá dáa lórí òdodo, àníyàn rẹ̀ bá dáa, ó tún àníyàn rẹ̀ ṣe lórí òdodo, kódà kó jẹ́ lórí ọ̀rọ̀ ara rẹ̀ pàápàá, gbogbo èyí tí àwọn èèyàn mọ̀ sọ sí lára, wàláhì kàfáhù Allahu, Ọlọ́run ló wò ó gbé, Ọlọ́run ó gbé gbogbo táwọn èèyàn máa sọ sí lára, wàláhì Ọlọ́run ó gbé. Wa man tazayyana bima laysa fihi, gbogbo ẹni tó ṣe wípé tí ò ní orúkọ tí ò jẹ́ òun ní fi ń pera rẹ̀, ntí ò ní ní ń pè mọ́ra rẹ̀ lára, ṣáánàwó lọ́hùn, Ọlọ́run ó tẹ̀ nítọ̀, yóò sì fàbùkù kàn. Ọlọ́run ó tẹ̀ nítọ̀, yóò fàbùkù kàn ẹ́ nítọ̀. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ rí wípé inú Sahihi Bukhari àti Muslim, àwọn arákùnrin kan nínú àwọn mùnáfìkì lásìkò anábùwà Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tá ànábì bá jáde lọ ogun, àwọn máa ń jókòó sílé náà, àwọn mùnáfìkì nìyẹn, nítorí wọn nípò lọ́dọ̀ ànábì, ó láyè ibi tí wọ́n ń jókòó sí lẹ́yìn ànábì. Bánábì bá wá dé Mọ̀dínà, wọ́n wá máa sọ fánábì wa Muhammad pé òjíṣẹ́ Ọlọ́run, má bínú o, nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀, ló ṣe ní a lè fi wá sí ogun. Wọn ò lọ ogun ẹ̀sìn, wọ́n máa wá fẹ́ pé kí wọ́n máa yìn wọ́n, kí wọ́n máa sà wọ́n pẹ̀lú iṣẹ́ tí wọn ò ṣe, káwọn èèyàn máa yìn wọ́n, kí wọ́n máa sà wọ́n. Ọlọ́run wá fi yé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé a'udhu billahi minash shaitani rajim. La tahsabanna alladhina yafrahuna bima ataw wa yuhibbuna an yuhmadu bima lam yaf'alu fala tahsabannahum bimafazatin minal adhabi wa lahum adhabun alim, wa lahum adhabun alim. La tahsabanna alladhina yafrahuna bima ataw. Má rò pé àwọn ẹni tí àwọn tí wọ́n ń dunnú, àwọn tí wọ́n ń yọ̀ pẹ̀lú ntọ́lọ́wọ́n ọba fún wọn pé kí wọ́n máa jòkó ti ànábìwá Muhammad, wa yuhibbuna an yuhmadu, wọ́n wá fẹ́ pé ká máa yìn wọ́n, ká máa kì wọ́n, ká máa sà wọ́n, bima lam yaf'alu, pẹ̀lú iṣẹ́ tí wọn ò ṣe.
Wọn ò bá ànábì lọ jagun ẹ̀sìn, ṣùgbọ́n ipò tí wọ́n ní lẹ́yìn ànábì, èèyàn máa ń gbé wọn, wọ́n máa wá fẹ́ káwọn èèyàn ó máa yìn wọ́n. Ọlọ́run sọ fún ànábì pé fala tahsabannahum bimafazatin minal adhab. Má rò pé wọ́n mẹ́rí bọ́nú yà o, wọ́n ní mẹ́rí bọ́nú yà, lahum adhabun alim, ìyà ń ta mí ro mí ń bẹ fún wa. Àṣé ń tí ń jó kìkì, gbogbo ẹni tó bá ti ní i lára kó máa ṣọ́ra o. Bẹ́ẹ̀ òun bá gbé e tóun ò gbé e sílẹ̀, tí kú bá pa òun lórí ọmọ náà lò. Èmi kọ́ mọ̀ wí, Ọlọ́run ló wí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló sọ fún wa. Gbogbo ẹ̀yin olùkẹ́tígbọ́ mi nílé, mùsùlùmí òdodo abẹ́ni tó fẹ́ jẹ́ ẹni Ọlọ́run, ìmọ̀ gbéra rẹ̀ pamọ́ ni, kì í pòkìkí ara rẹ̀. Ẹ̀rí, kì í pòkìkí ara rẹ̀. Nítorí ẹ̀ oníkálukú wa lọ ṣọ́ra fún ọ̀rọ̀ mo fẹ́ lórúkọ, mo fẹ́ lókìkí, kí wọ́n máa pè mí lórúkọ tí mi ń jẹ́. Ká sì máa mọ̀ wípé gbogbo iṣẹ́ tá a máa ṣe, gbogbo ohun tá a máa ṣe, ká máa ṣe láti fi wá ìyọ́nú tọlọ́hun ni. Bó bá tẹ̀ jẹ́ bí ẹ, bó bá wá lókìkí láyé, làwọn èèyàn bá wá porúkọ rẹ láyé ni wọ́n kígbe rẹ láyé, ọdún mélòó ni wọ́n fi kígbe rẹ dà? Ibi téèyàn gbé lókìkí tókìkí rẹ yọ tà, òun ní ọ̀run. Ayé yìí ọjà mà ní ọ̀run làrè má bọ̀. Òkìkí tọ̀run ní ká wá, ká má wá òkìkí tayé. Gbogbo ẹni tó bá wá tayé, kó mọ̀ wípé yóò ti òun lọ́wọ́ náà. Òjíṣẹ́ Ọlọ́run ọba Ànábì wa Muhammad ó ní laysa min rajuli da'a li ghayri abihi wa huwa ya'lamuhu illa kafara billahi wa man idda'a qawman laysa lahu fihim nasabu falyatabawwa maq'adahu minan nari. Ó rẹ̀ lómi kò ní fẹ́ pínra rẹ̀ mọ́ ẹbí rẹ̀, yóò rí pé ẹbí tòun ó kéré, ìlú tóun kúrò wọ́n yìí tètè pọ́n wọn lé, èdè tóun tan mọ́, ọmọ Ègùn lòun, ọmọ Tọ̀fin lòun, kò ní wá fẹ́ kí wọ́n kà òun mọ́, kò ní fẹ́ kí wọ́n mọ̀ òun mọ́, nítorí yóò máa rí pé àwọn wọn lókìkí náà jù bẹ́ẹ̀ lọ, wọn ò pọ́n wọn lé náà jù bẹ́ẹ̀ lọ, yóò máa wá fẹ́ kára ẹ̀ kún ẹbí tí ò jẹ́. Ẹ gbọ́, gbogbo ẹni tí ẹlòmíì yóò máa pe rẹ̀ lóru ní, yóò máa pe rẹ̀ ní ọmọ ẹni tí ò jẹ́, nítorí kó bá lè fi rí yìí. Ànábì wa Muhammad, ẹni tí ó bá pe rẹ̀ lórúkọ tí ò jẹ́ àbí ó pe rẹ̀ mọ́ ẹbí tí ò jẹ́, ẹni tó ń kó tètè yá lọ wáyé ẹ̀ sínú náà o, kọ́mọ̀ pọ̀ mọ́ náà lò. Ọlọ́run ọba ọba aláàánú ó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó tọ́ wa sọ́nà. Gbogbo ẹni tí ó bá jẹ́ ẹni Ọlọ́run kì í wá òkìkí. Bó bá ti ń wá òkìkí, mọ̀ pé ò ṣe ẹni Ọlọ́run. Ẹni Ọlọ́run máa ń gbéra rẹ̀ pamọ́ ni. Kọ́lọ́run ọba kó wa fún wa lókìkí lálẹ́ kìyàmà, kó ṣe wá lẹ́ni ẹ̀ lálẹ́ kìyàmà. Ẹlòmíín tí ò ṣe rí láyé ẹ̀, òun ni wọ́n máa sọ pé òun ṣe, nítorí kí wọ́n lè máa láfa ńlá, kọ́ lè máa lẹ́ni ńlá, kọ́ lè máa lẹ́ni tí ń ṣàdúrà tí àdúrà ń gbà. Ọlọ́run ọba ọba aláàánú, bí tá a kù sí, má ṣe ìtún wa ṣe ń bẹ̀ o, kò jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó máa bẹ pẹ̀lẹ́ nìkọ̀ọ̀kan wa. Ọlá ìpè méjì ọba mi Allah.
Ẹ̀yin ọmọ ìyá mi, ntọ́lọ́run bá fún wa, ẹ jẹ́ kó tó wa. Ìpín tọ́lọ́run bá pín kàn wá, ẹ jẹ́ ká yọ́nú sí i, ká má yọjú wo ìpín àwọn ẹlòmíì, ká má gbéra wa kọjá ipò èyí tí a dé. Ọba mi Allah lọ́ba olùfinimànà, yóò fi ẹnì kọ̀ọ̀kan wa mànà. Ọlá ìpè méjì rẹ̀. Ọlá subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.